Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kìíní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé àwọn àgbààgbà tòun tó jẹ́ àwọn tó mọ̀wé nílẹ̀ yìí ló mọ̀ nípa ìmọ̀tara ẹnìkan ṣoṣo, bẹ́ẹ̀ sì rèé tó mọ̀ nípa tara wọn nìkan o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí láti jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà ná owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí fódìdí oṣù 6 gbáko. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ti padà sọ ọmọ rẹ̀ nù báyìí sọ́wọ́ ikú ní ìpínlẹ̀ náà. Àjọ NLC nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí ní bẹ ìjọba àpapọ̀ lórí Nàìjíríà láti tètè ṣe àtúnyẹ̀wò lórí owó oṣù léyìí tó ń san fáwọn òṣìṣẹ́. Ikọ̀ ICPC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbé ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún àjọ JAMB nílẹ̀ yìí, ìyẹn Dìbú Ọ̀jẹ́rìndé lẹ́lẹ́kejì. Ó kéré jù àwọn tí ń wa kùsà bíi 6 níye ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí àwọn agbésùmọ̀mí ṣe ìkọlù sí wọn bẹ̀ níbi tó ti ń wa kùsà ní ìpínlẹ̀ Niger o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan èyí tí ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Gọ́pì, ló ti padà darapọ̀ mọ́ ikọ̀ Congo kan lẹ́yìn tí a mọ̀ sí TP Mazembe. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sáwọn lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ wa Nàìjíríà tó ń tàwọn tó jẹ́ ọ̀mọ̀wé tó ń ti ọ̀kàwé nílẹ̀ yìí wípé ìwà tara ẹni nìkan ni wọ́n mọ̀ ọ́ wù lórílẹ̀-èdè yìí o. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà jáde ní ìpínlẹ̀ Katsina ní ìgbà tó bẹ̀rẹ̀ sí tíṣọ lójú àwọn iṣẹ́ ńlá kan, iṣẹ́ àkànṣe èyí tó ṣe ní ìpínlẹ̀ Katsina o. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣọ́ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Katsina ọ̀hún, yẹn Aminu Masari. Ó pé nílẹ̀ wa Nàìjíríà ló yẹ kí àwọn tó jẹ́ àgbààgbà àti àwọn lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ yìí kí wọ́n ti padà jókòó forí lórí láti rí pé ìdàgbàsókè ló wá nílẹ̀ yìí o. Ó pé àwọn kọ̀ láti gbẹ́rù fẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ó pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé owó epo nílẹ̀ yìí ló wà lókè tó sì wà ní $100 kan ṣoṣo. Ó tẹ̀wájú bákan náà wípé bẹ́ẹ̀ bá wo ìṣèjọba nílẹ̀ yìí látàrí bí wọ́n ti ṣe ń tà kan nílẹ̀ yìí láàrin ọdún 1999 sí 2015, 2015 bákan náà sí 2023 ní nǹkan ti yàtọ̀ púpọ̀ púpọ̀. Ó pé àwọn tó jẹ́ lẹ́nu lọ́rọ̀ tó ń ta àwọn tó jẹ́ ọ̀mọ̀wé lórí Nàìjíríà ni wọ́n kọ̀ láti dá sí ìṣèjọba yìí, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n kọ̀ láti forí korí kó sì fikùn lukùn kí nǹkan lè ṣẹlẹ̀ lórí Nàìjíríà. Ó tẹ̀wájú bákan náà pé òun mọ̀ wípé ìṣèjọba òun ti gbìyànjú láti pé nǹkan da fún orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè yìí ti bẹ̀rẹ̀ sí ní pa àṣẹ báyìí fún báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà láti tètè ṣe àfikún oṣù 6 sí níná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí léyìí tá a ná lórí Nàìjíríà o. Ilé ìgbìmọ̀ aṣòfin náà ló ń padà wá ń pa irú àṣẹ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí owó tuntun nílẹ̀ yìí ò tí ì pọ̀ púpọ̀ níta o. A gbọ́ wípé èyí ló wáyé ní ìgbà tí wọ́n ń jókòó ṣòfin ní ilé ìgbìmọ̀ aṣòfin lánàá lórí bí owó ọ̀hún ti ṣe ń lọ, bẹ́ẹ̀ sì rèé táwọn èèyàn sì rí wọn ọ̀hún náà o. Wọ́n pé àwọn fẹ́ kí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ṣe àfikún sí owó náà níná tí di oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin náà lórílẹ̀ Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló ń padà wá ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí adarí fáwọn aṣòfin èyí tó pọ̀ jù náà ní ilé ìgbìmọ̀ aṣòfin náà, ìyẹn Àdó Doguwa, ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé owó náírà lórí Nàìjíríà ló nílò kí wọ́n ṣe àfikún oṣù 6 sí kí wọ́n lè rí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ná nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, yẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló wá ń padà wá ń tẹ̀wájú wípé òun yóò fẹ́ kí.
Kí wọ́n ṣe àfikún iye ìgbà oṣù 6 sórí owó náà o. Ó pé èyí ló yẹ kó pọn dandan látàrí bí òfin lórílẹ̀ Nàìjíríà ti ṣe fọwọ́ sí wípé lẹ́yìn ìgbà tí wọ́n bá tẹ owó tuntun míì jáde, kí wọ́n fi àkókò èyí tó pọ̀ níye sílẹ̀ fún ọmọ Nàìjíríà láti rí orí owó ọ̀hún padà fún ìgbà pípẹ́ o. Wọ́n pé kódà bí àwọn èèyàn bá kọ̀ láti máa gbowó ọ̀hún, dandan gbọ̀n ní kí báǹkì nílẹ̀ yìí bíi oṣù bíi 2 sí 3 sí 5 níye kí wọ́n máa yí owó ọ̀hún padà fáwọn èèyàn. Ó pé ìdí gan rèé léyìí tó yẹ kí báǹkì àpapọ̀ lórí Nàìjíríà tètè pàṣẹ fáwọn báǹkì kí wọ́n fi oṣù bíi 6 sí káwọn èèyàn lè láǹfààní láti máa yí owó ọ̀hún padà láwọn báǹkì báǹkì lórí Nàìjíríà o. Gómìnà ti ìpínlẹ̀ Nasarawa ti padà sọ ọmọ rẹ̀ nù báyìí, ìyẹn Hasan Sule o. A gbọ́ wípé ọmọ gómìnà Abdullahi Sule, ìyẹn Hasan Sule, ló ti padà jọlọ́run nípè báyìí lẹ́ni tí ọjọ́ orí rẹ̀ ju bíi 36 lọ. Ìròyìn náà ló jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹni tí ń ṣe akọ̀wé fún ìròyìn ti gómìnà náà, ìyẹn Ibrahim Adra, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé Hasan ló jọlọ́run nípè lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n pe ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà ọ̀hún Abdullahi A. Sule, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí lórúkọ ẹ̀bí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ wípé àwọn ti ń padà ń polongo wípé ọmọ àwọn tí a mọ̀ sí Hasan Sule ló ti padà jọ́lọ́run nípè ní ọjọ́ 26 oṣù tí a wà yìí o. Wọ́n tẹ̀wájú pé àwọn yóò sin ní ìjọba ìbílẹ̀ tá a mọ̀ sí Akwanga ní ìlú tí a mọ̀ sí Gudi ní dédé aago 10 àárọ̀ lónìí o lónìí o. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àbúradà Nigeria Labour Congress ti ń padà ń wí fún ààrẹ Muhammadu Buhari láti tètè jókòó wo owó lẹ́yìn tí wọ́n gbà tó jẹ́ owó oṣù nílẹ̀ yìí o. Wọ́n pé àtúnyẹ̀wò pọn dandan sórí owó náà látàrí bí nǹkan ti ṣe hán gógó lórí Nàìjíríà tó ń ti bí owó náírà ò ti lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àjọ náà tí a mọ̀ sí Ayuba Wabba ló ń padà wá ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ikọ̀ ìṣèjọba fún àjọ NLC ọ̀hún jókòó ṣe ìpàdé pọ̀ níbi tó ti ń padà ń jẹ́ kó di mímọ̀ fún pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí nílò láti ṣe àtúnyẹ̀wò lórí owó oṣù léyìí tí àwọn òṣìṣẹ́ ń gbà lórílẹ̀ Nàìjíríà látàrí bí nǹkan ti ṣẹnuwe fún àwọn Nàìjíríà o. Wọ́n pe owó léyìí tí wọ́n ń gbà lọ́wọ́lọ́wọ́ ní ò tó nǹkan kan, bẹ́ẹ̀ sì rèé kò rọ̀ nǹkan kan fún àwọn ọmọ Nàìjíríà, àgàgà àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba nílẹ̀ yìí. Wọ́n pe àwọn gbọ́ròyìn wípé àwọn nǹkan ti ń pariwo síta, bẹ́ẹ̀ wọ́n ń gbé kò yí ẹnu pé àwọn ṣetán láti pé àwọn òṣìṣẹ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí owó tuntun léyìí táwọn ń béèrè fún, àmọ́ irọ́ pátápátá gbóná lọ̀rọ̀ náà. Àyùbá Wàbá tún wá ń padà wá ń tẹ̀wájú ní ọ̀rọ̀ rẹ̀ léyìí tó ń padà wá ń wí fún ìjọba àpapọ̀ wípé kí wọ́n tètè ṣe àtúnyẹ̀wò lórí àwọn owó tó jẹ́ owó oṣù léyìí tí wọ́n san fáwọn òṣìṣẹ́ o. Ó pé látàrí wípé owó ọ̀hún kò tó wọn jẹun, bẹ́ẹ̀ sì rèé kò lè jẹ́ kí wọ́n gbé ìgbáyé gbádùn. Ó pé ó dáa kí ìjọba àpapọ̀ tó lẹ̀ yìí kí wọ́n tètè sanwó fún àjọ ASUU èyí tí wọ́n ń jẹ wọ́n fún ní oṣù bíi 8 sẹ́yìn o. Àjọ tí a mọ̀ sí ICPC ti padà lọ fọwọ́ òfin gbé ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún àjọ JAMB lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́lẹ́kejì, ẹni tí a mọ̀ sí Dìbú Ọ̀jẹ́rìndé o. Àgbọ́ báyìí wípé ọ̀jọ̀gbọ́n Adédìbú Ọ̀jẹ́rìndé ni wọ́n ti kọ́kọ́ fi sílẹ̀ tẹ́lẹ̀ rí lọ́sẹ̀ tí a wà yìí, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó lọ gbé lẹ́ẹ̀kejì. Ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ ICPC náà, ìyẹn arábìnrin Azuka Ogugua, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan léyìí tí wọ́n fi léde wípé àwọn gba ìwé àṣẹ látọwọ́ ilé ẹjọ́ gíga kan èyí tó wà lólùwà Àbújá o. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ti padà fi rí àwọn ìrí kan lẹ́yìn tí ó ń ṣe àfihàn wípé ọ̀gá àgbà Adédìbú Ọ̀jẹ́rìndé ni wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó sápò látàrí bí wọ́n ti lọ sí àwọn àpò owó kan sí àwọn báǹkì báǹkì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó owó sínú ẹ̀ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé àwọn ṣàkíyèsí wípé àwọn owó náà ni wọ́n fi orúkọ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́yìn tí ò sí rárá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi owó ọ̀hún kó sí àkáǹtì méjèèjì náà. Wọ́n tẹ̀wájú bákan náà wípé àwọn ti pe ọ̀gá àgbà náà tẹ́lẹ̀ rí ní oṣù tó kọjá, yẹn ní ọjọ́ 12, àmọ́ tó kọ̀ láti jẹ́ àwọn lórí ọ̀rọ̀ yìí. Ó kéré jù àwọn tí wọ́n ń wa kùsà bíi 6 ló ti padà jọlọ́run nípè báyìí ní abúlé kan tí a mọ̀ sí Dàmídàmí ní ìjọba ìbílẹ̀ Munya ní ìpínlẹ̀ Niger o. A gbọ́ wípé àwọn bíi 6 ọ̀hún lẹ́yìn tí wọ́n padà wá ń gbẹ̀mí mì Ló ní ṣe pẹ̀lú bí àwọn agbébọn kan ti ṣe ya wọ agbègbè náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀. Wọ́n pe àkókò yìí ni wọ́n rí pé àwọn bíi mẹ́ta lára àwọn tí wọ́n ṣekú pa náà ni wọ́n sọ sódò tí ó a mọ̀ sí Ṣìrórò léyìí tí ó wà lágbègbè náà o. Wọ́n pe ó kéré jù àwọn agbésùmọ̀mí tí wọ́n tó bíi 50 níye ni wọ́n ṣàdédé ya wọ agbègbè náà níbi tí àwọn ará ìlú ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní wakùsà lágbègbè náà o. Wọ́n pe ìlú yìí ló súnmọ́ ibi tí a mọ̀ sí Kúṣí léyìí tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Wednesday lọ́sẹ̀ tí a wà yẹn, ọjọ́ 25 oṣù yìí. Wọ́n pe kódà wọ́n tún ṣe ìkọlù sí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ tí ó jẹ́ elétò ààbò lágbègbè náà o. Ìgbà tí ẹnìkan lẹ́yìn tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ tó ń padà wọ́n wí fáwọn oníròyìn ló pé wọ́n yìnbọn fáwọn mẹ́ta kan lójú ẹsẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n kọ̀ láti kó owó wọn lẹ̀ tòun ti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti góòlù lẹ́yìn tí wọ́n rí fún àwọn agbésùmọ̀mí náà. Wọ́n tẹ̀wájú bákan náà wípé wọ́n gbé ọ̀kadà wá, bẹ́ẹ̀ wọ́n pọ̀ níye. Wọ́n pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa sá àsálà fẹ̀mí wọn. Wọ́n pé wọ́n gba owó, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tòun tàwọn góòlù góòlù lọ́wọ́ àwọn bákan náà táwọn sì sálùgbẹ́. Wọ́n pé ó kéré jù àwọn tí wọ́n wa kùsà náà tí wọ́n tó bí 63 níye lórí padà kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ ní ìgbà tí wọ́n yin ìbọn fún mẹ́ta, bẹ́ẹ̀ tó tún sọ àwọn mẹ́ta míì sódò tí wọ́n sì gbẹ́mìí o. Wọ́n pé ìgbà tó wá di ọjọ́ 26 oṣù tí a wà yìí, ìyẹn ní àná gan ni wọ́n ṣàdédé rí àwọn òkú mẹ́ta yòókù nínú odò èyí tí wọ́n sọ wọ́n sí. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan fórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Stephen Guppy, ló ti padà darapọ̀ mọ́ ikọ̀ orílẹ̀-èdè Congo kan tá a mọ̀ sí TP Mazembe. Wọ́n pe agbábọ́ọ̀lù Guppy náà ló jẹ́ pé ó ti gbá bọ́ọ̀lù rí fún ikọ̀ orílẹ̀-èdè Egypt tá a mọ̀ sí Wadi Degla. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí ní ojú ọmọ ọdún 23 lọ, bẹ́ẹ̀ sì rí tẹ́ pé ikọ̀ rẹ̀ kan tẹ́lẹ̀ rí tá a mọ̀ sí Lubumbashi ló padà wá ń forúkọ rẹ̀ sílẹ̀ nínú ìdíje ti CAF lẹ́yìn tó ń bọ̀ lọ́nà. Wọ́n pe agbábọ́ọ̀lù yìí ló ti padà parapọ̀ mọ́ agbábọ́ọ̀lù míì tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà náà ní Augustine Ọládàpọ̀ lẹ́yìn tí wọ́n yóò jẹ́ máa gbábọ́ọ̀lù náà o. Wọ́n pe Guppy ọ̀hún ló jẹ́ wípé ó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ tí a mọ̀ sí Rivers United lórílẹ̀-èdè Nàìjíríà, Wikki Tourists tòun ti Lobi Stars bákan náà nínú ìdíje ti NPFL nílẹ̀ yìí o. Wọ́n pe bákan náà ó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ torílẹ̀-èdè tí a mọ̀ sí Kuwait tòun ti Ukraine bákan náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀sùn kan àwọn lẹ́nulọ́rọ̀ nílẹ̀ yìí tóun ti àwọn ọ̀mọ̀wé wípé ìmọ̀tara nìkan nìkan ni wọ́n mọ̀ o. Ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń padà wá ń pàṣẹ fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè yìí láti tètè ṣe àfikún oṣù 6 sí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó lè jẹ́ níná o. Ọmọ gómìnà ìpínlẹ̀ Nasarawa ti padà dágbére fáyé báyìí lẹ́ni ọdún 36 o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Guppy, ló ti padà darapọ̀ mọ́ ikọ̀ TP Mazembe ní orílẹ̀‐èdè Congo. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.